Yín.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Mi dìde lọ́wọ́ abẹ́ ẹnì kankan.
Ẹ ní mentor láyé pé?
Àtàwọn mi bá tún wá gbàgbọ́ wọn ké pé ẹ̀bùn tọ́lọ́run fún mi yìí, tó tún jù mí lọ́jọ́ orí, kan tún wá lò nú ẹ̀, kí tún máa fún wọn pé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Wọ́n máa sọ pé ẹ̀bùn tó wà lórí ojú ọjọ́ rí mi lọ.
Láti dáadáa.
Láti kékeré mi, nígbà tí mo wà ní kékeré làwọn ọ̀rẹ́ bàbá mi ti máa ń tọrọ mi lọ́wọ́ bàbá mi káwọn fẹ́ máa bá mi ṣọ̀rẹ́ torí ẹ̀bùn tó wà lára mi.
Torí ẹ̀bùn tán rí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ǹjẹ́ ó tẹ̀ ṣeé ṣe kéèyàn kọ́ṣẹ́ wòlíì? Torí àwọn kan máa ń sọ pé àwọn fẹ́ lọ kọ́ṣẹ́ wòlíì, ṣé ó ṣeé ṣe?
Ẹ mo ti sọ̀rọ̀ kan fún yín, oríṣi mẹ́ta ni òjíṣẹ́ wòlíì. Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. So ìwọ tó máa fi jẹun lè kọ́ṣẹ́. Ṣé ìwọ tó lọ fowó kọ́ṣẹ́ wòlíì, ṣé tó bá wà ò ní gba owó rẹpẹtẹ? Tàbí ìwọ tó lọ fowó lọ Bible school tó san tó ṣe wọ ẹ bá dá church sí, wàá gba ọ́fìn, wàá máa parí ṣìṣì rọ tó wà pé Kúmúyì pa àwọn ọ̀rọ̀ kan gbà kan. Èrò tó pa ń gbà, mò ń sọ fún àwọn ọ̀rẹ́ mi gbà yẹn, wọ́n sọ tẹlifíṣàn padà. Mo ní Kúmúyì ò nímọ̀, pásítọ̀ ni tó ní àpótí èṣù ní tẹlifíṣàn. Àpótí èṣù náà ló ti ń jáde yìí o. Òun ní gbogbo àwọn ọmọ jẹ́.
Àwọn náà ti ń lò báyìí.
Wọ́n ti ń lò ó. Mo ní kò nímọ̀, pé kì í ṣe wòlíì ní Kúmúyì, pé kò nímọ̀. Bó bá lọ church ẹ̀ sìn, àpótí èṣù náà tó lè pa àpótí èṣù yẹn o, òun náà wá dèṣù gidi. Inú ọ̀nà tí wọ́n máa rí bí èṣù lórí ó ti sọ pé àpótí Bákàrẹ́ ní Bitter Life ló wọ́n kọ́ lọ lọ́jọ́ ayé òun. Wọ́n wà tó sọ pé wọ́n lo tẹlifíṣàn ló wá wò pé òun tó ń kàwé lọ́ọ̀yà ní ẹnìkan á máa mú òun ní mugun lòun fi kúrò níjọ yẹn.
Ẹ̀lọ́dọ́ látàrí ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá lọ sí Redeem, from Redeem ló ti wá dá látàrí ẹ̀ sílẹ̀. Tó ti mò ń sọ fún ọgbà yẹn pé Kúmúyì, àwọn kan lẹ́ẹ̀mejì ló ń lò mí. Mò ń sọ pé kò nímọ̀ ni àkínná wá ní àpótí èṣù.
Torí àwọn náà ti kọ́ pe tẹlifíṣàn ní àpótí èṣù.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa sọ́dà wọn ló sọ gbogbo wọn ló ti ń wà náà ná. Àwọn tó jẹ́ ìjọ ẹ̀ ń sìn, gbogbo wọn ló ń wà àpótí èṣù lọ́ wo fídíò. Gbogbo eléyìí sìn tó bá jẹ́ tẹ́lẹ̀, àpótí èṣù ló máa pè. Àìnímọ̀ ni wọ́n ṣe wòlíì, ṣe pásítọ̀.
Bàbá.